Ni wípé Abubakar ọkùnrin àṣọ, àwọn tí wọ́n wá lọ́lá jù nínú àlìhùmà yìí, àrí márùn-ún nù wọn pẹ̀lú òun, wọ́n jẹ́ mẹ́fà, wọ́n tún wá wà nínú àwọn 10 tí wọ́n gba sàtífíkẹ́tì àlìjánà látàyé, radiyallahu ta'ala anhu wa arda. Ní junction yìí, ẹ jẹ́ ká pàkíyèsí ara wa àti sọ́lẹ̀ kan. Òun ni wípé kí ló dé tó fi jẹ́ wípé ìgbìyànjú wa ó kúrú níbi ká pè àwọn èèyàn sínú Islam lásìkò yìí? Mi rò pa a máa ń bira wa pé ìgbìyànjú wa ó kéré lórí wípé bóò làwọn tí wọn ò ṣe mùsùlùmí ó, bóò ní Islam ó ṣe dọ́dọ̀ wọn, bóò làwọn tí wọn ò ṣe mùsùlùmí, bóò ní Islam ó ṣe dọ́dọ̀ wọn. Ẹlòmí ò tiẹ̀ rórí nínú àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, kò rórí nínú àwọn iṣẹ́ tó hẹ́rì mọ́ táwọn mùsùlùmí àná sì gbé dání tó lágbára jù, òun ni kán gbé àwọn èèyàn kúrò ní kúfúrù, àwọn tí wọ́n mọ̀ Ọlọ́run, tí wọ́n mọ̀ tawhid, kí wọ́n mú wọn sínú ìṣẹ́ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo Islam. Ní táwọn mùsùlùmí àná mọ̀ dáadáa nù, ní táwọn máa ń ṣe nù. So ní táwọn sọ nípa Abubakar náà ni. So àwọn márùn-ún náà tó gba certificate àlùjánnà náà gba Islam lọ́wọ́ Abubakar nìkan. So kí ló dé tó ṣe wípé a máa ń ṣe bíi wípé eléyìí ò sí lára ẹ̀ àbí kò pàtàkì káwọn èèyàn wọnú Islam látara wa? Kódà àti ẹ̀ ní fẹ́ sapá lórí wípé ah tó ó mọ̀ yẹ kémi náà mọ́ gbìyànjú kí n tiẹ̀ convince ẹni tí èé ṣe mùsùlùmí kan kó náà di mùsùlùmí, kíyàn náà wà ní òṣùwọ̀n ṣẹ́ rí wa. Ẹ wá rí àwọn kan nínú àwọn mùsùlùmí lẹ́nìí, àwọn làwọn wá di aspect yìí mú. Irú àwọn akadip, kọ́lọ̀n kó mọ́ṣàbà san lẹ́san dáadáa. Àwọn àtàwa náà kọ́lọ̀n jẹ́ àmọ́ wà lórí dáadáa, ibi tí kálukú wa bá kù sí kọ́lọ̀n kó tún gbogbo wa ṣe. So irú àwọn ìjọ yìí, àwọn gbéṣẹ́ pé a fẹ́ máa mú àwọn èèyàn kúrò nínú kíni o, kúrò nínú ìṣe kèfèrí, ká mú wọn wọnú Islam. Wallahi iṣẹ́ ńlá ńlá ni, iṣẹ́ ńlá tó ṣe wípé ó tóbi púpọ̀ nínú àwọn iṣẹ́ téèyàn máa ṣe kíni o, nínú iṣẹ́ téèyàn máa tì síwájú Ọlọ́run. Òun làwọn wá gbé dání. Dáíyà tó jẹ́ mùsùlùmí, ẹlòmíín wò pé rọ́bìṣì ò làwọn àwọn eléyìí ò yìí máa ń tún fojú tẹ́ńbẹ́lú nǹkan gbé dání ni. Wàláhì ẹ̀rọ ńlá lélẹ́yìí o. Iṣẹ́ táwo lè ṣe tán bá wa ṣe, iṣẹ́ ló yẹ ká encourage wọn lé lórí. Kódà kó ṣe wípé ìlànà tí wọ́n ń rìn wọ́ lójú tiwa, iṣẹ́ ńlá òun ni tí wọ́n ń ṣe yẹn. Torí wípé káwọn èèyàn kúrò lóko kèfèrí ká di mùsùlùmí, máàmá kánà Ìsìláàmù wọn, tó bá jẹ́ pé Ìsìláàmù sá ni, Ìsìláàmù sá ni tí ò sẹ́bọ ń bẹ, tí ò sí kúfúrú ń bẹ, tó bá jẹ́ pé Ìsìláàmù sá ni, wàláhì iṣẹ́ ńlá ni, oore ńlá ni lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ̀san tó lágbára ní bẹ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n ní arínú àwọn Asha'ira tí wọ́n lọ sí àwọn ìlú Àájìm, ń bẹnu Majmu' Fatawa, arínú àwọn Asha'ira táwọn ó lọ sí ìlú àwọn ìlú tí Islam ò dé, wọ́n wá preach Islam fún wọn, àwọn èèyàn wá wọnú Islam. Eléyìí dáa kán jẹ́ mùsùlùmí oníbídà, ó dáa fún wọn kán jẹ́ mùsùlùmí oníbídà ju kí wọ́n wà lóko kúfúrú wọn yẹn lọ. Tó mùsùlùmí, pàápàá jùlọ ẹni tó máa ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba, ìyẹn máa ń kọ̀ dárọ̀ masalih ni, ìyẹn máa ń kọ̀ dárọ̀ rẹ̀ pé tó eléyìí á tó kò ṣe dáadáa lóòótọ́, àmọ́ ó sì ṣe fi wéwé, ó ṣe manage. Pàápàá jùlọ àlèémà nábì lásìkò tá a wà ń bẹ̀ yìí, àsìkò ká máa manage nǹkan ni ló gbà, ká máa manage. A sọ pé ká ṣe dàrúdàpọ̀ o, àmọ́ in tó ṣe wípé in best in tá a rí lágbọ́nrin yìí ni ẹ jẹ́ àfilẹ̀ káwọn èèyàn máa mójútó lọ pẹ̀lú ògo Ọlọ́run ọba, pẹ̀lú ìmọ̀ àti ìmọ̀ jẹ́ káwọn èèyàn mọ orí ń táwọn ẹni àná wà ní dáadáa, correction yóò padà ṣàn dọ́dọ̀ wọn. Wàláhì bó ṣe rí nù. Àmọ́ kó ṣe wípé àjẹ́ àwọn ò ní jẹ́ nǹkan kan ju ká jẹ́ mi'walu hadmin, ju pé a mú Àáké tá a fi mọ́ wo gbogbo nǹkan, wo gbogbo nǹkan, wo wo wo. Eléyìí ò sínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sì sínú ìṣesí àwọn àfẹ́ ẹni rí àná. Torí ẹ̀, àwọn tí wọ́n bá ń bẹ láwùjọ wa tó bá ṣe wípé ń táwọn mójútó òun ní ká convert àwọn èèyàn kí wọ́n bọ́, kí wọ́n kò nú oko kèfèrí, kán bọ́ sínú Islam. Kò sí bí kùdìẹ̀kudiẹ àwọn tán ń ṣiṣẹ́ yìí bó ṣe lè wù kó ṣe kí ni òwú bá ṣe lè wù kó ṣe tó, tí ò bá ti jẹ́ kúfúrù, tí ò sì jẹ́ ṣírùkù, ẹ jẹ́ á máa encourage wọn, ká wá bò láṣẹ máa súnmọ́ wọn, tá a máa pàkíyèsí wọn, tá a máa tún wọn ṣe, tí wọ́n sì máa báṣẹ́ dáadáa ẹni lọ. Wọ́n bá ń sọ̀rọ̀ ilé nísìnyí, wọ́n ní a comparative, ẹlòmíì máa ń wò wípé a comparative kí ni? Nínú iṣẹ́ àwọn àfáà lánàá mọ̀ ni ká ṣe àrùdù ní tí ń bẹ nú ẹ̀sìn wa àbí nínú tí ń bẹ nú ẹ̀sìn àwọn tá a fẹ́ pè, ká fi sẹ̀rí lé wọn lórí láti fi mọ̀ wọ́n pé orí ń tẹ́ wà ó ànù ni. Ìlànà àwọn àfáà láti jọ ni. Ẹ jẹ́ á lọ wo Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, ó láwọn ọ̀rọ̀ tó kọ dáadáa nínú comparative. Wallahi, Sheikhul Islam ni o, Ibn Taymiyyah gangan, Ahmad ibn Abdul Halim Ibn Taymiyyah al-Harrani rahimahullahu ta'ala, bàbá ní tírà tó kọ láwọn àyè tó pọ̀ ní Majmu' Fatawa tí wọ́n fi ń ṣe kíni o, tó fi ń ṣàlàyé, tó fi ń ṣe comparative. Al-Imam Ibn Hazm, Ali ibn Ahmad ibn Hazm al-Andalusi rahimahullahu ta'ala, òun náà ní tí a tó kọ lórí kíni o, lórí comparative, tán fi ń bá wọn tí wọ́n ṣe lẹ́sìn Islam, tán fi ń fi wọn ìwé wọn ṣẹ̀rí lé wọn lórí. Eléyìí wà dáadáa nínú Islam. Arínú àwọn àfáà náà, so mi ìrántí orúkọ wọn dáadáa náà, mọ̀ pé al-Bukhari ni wọ́n ń di orúkọ wọn. Izharul Haq, tíra náà gbajúmọ̀ dáadáa. Izharul Haq, tíra comparative ni, tíra táwọn àfáà Islam tán ṣe kí ni o, tí wọ́n mọ̀ dáadáa láti jọun tipẹ́ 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 làwọn èèyàn ti máa ṣe. Bọ́ngbà tó dọ́dọ̀ tiwa, àwa wá wò pé no, kò sí nǹkan mí ẹ jánìbù yẹn kò ń ṣe, kìí ṣagbọ́nrin nǹkan tí á tó pàtàkì. Wallahi ó pàtàkì o. Tí ó bá pàtàkì ní Islam ò lè dọ́dọ̀ èmi àti yín. Èmi àti yín àní mo jẹ́ mùsùlùmí torí ṣé ọmọ Lárúbáwá lẹ́yìn ni? Ẹ sọ ọmọ Lárúbáwá, èmi náà sì sọ ọmọ Lárúbáwá. So táwọn mùsùlùmí àná tán bá ṣe irú iṣẹ́ táwọn akádìpù nǹkan kan, kọ́lọ̀n kó bá san lẹ́sàn dáadáa, kó bá san dáadáa kòtọ́ wọn, kó sì bá ṣàlékún dáadáa wọn àti tiwa náà, kó tún gbogbo wa ṣe lórí ibi tá a bá kù sí. Tí wọn bá gbé irú iṣẹ́ nì dání, bóyá ọmọ náà làánà ò bá jẹ́, kọ́lọ̀n kó mọ̀ṣẹ́ nìkan kan wa lọ́mọ náà. Ìmọ̀nà ànábì lè mọ́ dọ́dọ̀ wa sallallahu alayhi wa alihi wa sallam. Torí ẹ̀, Abubakar ní Siddiq radiyallahu ta'ala anhu, nínú àǹfààní táwọn èèyàn ṣe lára rẹ̀ ni wípé ọ̀gá olóríire ni, òun ló tún wá kó àwọn olóríire wọnú oríire. Kọ́lọ̀n kó mọ́ṣàbà ṣàlékún kí àti gẹ̀, kọ́lọ̀n kó mọ́ṣàbà ṣe fún wọn. Tá a bá ń sọ̀rọ̀ Abubakar, nínú àwọn iṣẹ́ tó ṣe òun ni pé àwọn tó pọ̀ gba Ìsìláàmù lọ́wọ́ rẹ̀, àwọn tó pọ̀ gba Ìsìláàmù lọ́wọ́ rẹ̀. Yàtọ̀ sí ìyún, Abubakar, nínú àwọn tọ́lọ́run ọba tún ṣe fún òun ni pé ó ní ọlá kan, kò sí ẹnìkankan náà àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam tó nírú ọlá náà. Òun ni wípé kó ṣe wípé fámílì rẹ̀ ní ìpele ìpele ìpele, fámílì rẹ̀ nìkan